Ìyẹn kọ́ ló kàn lọ́rọ̀ ìjọba nísìnyí tó àwọn tá a jẹ́ ọmọ Yorùbá gan, àgbẹ̀ ní ìlú wa gan, àgbẹ̀ ló sú wa ni. Ẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ gan àti ẹ̀rọ ìlú wa rárá. Gbàtà bá ń tẹ́ra epo 1 litre ní 350. Ẹ àwọn mọ́tò náà ní sàn náà wọ́n máa fowó kówó nǹkan ní gbogbo báyẹn, gàrí wọn, ìlúbọ̀ wọn, gbogbo ẹ̀ wọn, mẹ̀kúnnù gan ò lè jẹ, mẹ̀kúnnù gan ò lè jẹun. Kíjọba jẹ́ mọ́ ti rí yẹn rò rárá pé wọ́n tẹ̀ fẹ́ fowó kún owó epo rárá. Kì í tọ́ka fún ìjọba nìyẹn. Kaba kí gbogbo nǹkan kó wálẹ̀, kó jẹ́ wálẹ̀, kí gbogbo wálẹ̀. Ẹ ntọ́ka nìyẹn. Kí bá kí nǹkan kan máa lókè, kó máa lókè. Ìjọba gan ló ń kọ́ àwọn mẹ̀kúnnù ní ọgbọ́n tẹ́mi jiyàn gbé, tẹ́mi ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ tó níyàwó méjì tó lọ, ẹ tó níyàwó lé tó lọ́mọ mẹ́ta mẹ́rin lé tó lọ ibi iṣẹ́ tí ò ríṣẹ́ ṣe, tábà ní kó lọ jíyàn gbé, ẹ báwọn fẹ́ fún 100,000, ó máa gbà á. Ìgbà pé iṣẹ́ wà ó kéré sí tí gbogbo ẹni lọ ní mẹ́kùn, tí gbogbo ẹni lọ ní ètò kò sẹ́ tó fẹ́ gbàdá pé kó máa jẹ́ ọmọlàkejì òun gbé. Ìlú ò fararọ náà. Kíjọba ó wù wá sí kọjá mọ́ ti fọwọ́ kún owó epo rárá.
Wàhálà tí wọ́n bá fi dára tèmi, mo fẹ́ kí epo yẹn wọ́n, torí tí epo bá wọ́n, owó oṣù gan máa ṣe kí ni, ó máa gara sí i. Tí epo bá wọ́n, táwọn bá rẹ̀ ìlà sọ pé àwọn oṣù àwọn òṣìṣẹ́ wọn ní fowó kún. That means wọ́n fẹ́ kí Nàìjíríà parun. Àwọn òdà fẹ́ kí Nàìjíríà parun. Wọ́n gbọ́dọ̀ tètè wá sí nọ́mbà 6 orí wọn kó wọ́n má jẹ́ kó epo yẹn wọ́n rárá. Epo bá wọ́n, tí yẹn kan gba 30,000 ẹ̀ sọ pé ok, tó epo bá wọ́n sìn, ṣé wọ́n ní fowó kún owó mọ́tò? Oúnjẹ tá à ń jẹ, ṣé wọ́n ní fowó kún? That means owó àwọn tó ń bá yín ṣiṣẹ́, àwọn òṣìṣẹ́ yín, tíṣà, nǹkan kan bẹ́ẹ̀, àwọn civil servants, ẹ jẹ́ kó ojú wọn náà gara sí i. Ìgbà lórí wọn máa pé wọ́n máa wò pé kí làwọn máa ṣe sí ọrọ̀ ajé Nàìjíríà, wọ́n máa ṣe nọ́ọ̀mà òṣìṣẹ́ kó wà. Wàhálà kò dáa, torí wọ́n ti bà gbogbo nǹkan jẹ́. Gàrí dára ní ₦50, ₦100 tẹ́lẹ̀. Ẹ lọ wo iye tó ń ta kí ọ̀dà ń sìn, ₦700. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà? Kò yẹ kí gbogbo orúkọ bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. Bóyá tí owó pè bá wọ́n ló máa jẹ́ gbogbo ọrọ̀ ajé Nàìjíríà kó ṣe kíni, kó dínkù, kó wà lẹ́bùsẹ̀ kó wà. Bẹ́ẹ̀ ni mi parọ́ fún yín, bàbá.
Kí wọ́n má jẹ́ képo wọn, epo yẹn bó ṣe wọ́n, ó ń dìlé ọjà tíá ọjà, gbogbo ọjà wẹ́rẹ́wẹ́rẹ́ tá à ń ra yìí, owó mọ́tò ni à ń sí mọ́, kò jẹ́ kí ọjà gangan ní òde tún yá. Ìkan má jẹ́ epo wọn ò torí mọ́tò àwa náà yọ lára wa, ara wa náà ó ti yọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní ìsìn gan nǹkan wọn ọjà lẹ́mọ̀ yìí tẹ́lẹ̀ à ń tà ní à ń ₦200 nǹkan kan, 200 ní bó ṣe wà yìí, 200 là ń tà. Oyin tí wọ́n bá ní gbé kẹ́ẹ̀gì láti Benue ní 5,000 débi, ó ti di 7,500 kẹ́ẹ̀gì oyin kan. Gbogbo nǹkan ló wọ́n, ó kó ó di ó jẹ́ ó kúnra tí òjòjò ò yá. Nígbà tí ẹ bá fẹ́ lọ sọ́jà, tẹ kó owó ọjà dání, owó mọ́tò gan ju owó tẹ ó fẹ́ tó owó téèyàn ìrajà ń gbà mí. Téèyàn bá rajà 7,500 ní ìsìn, kó ti ronú pé òun ó wọ mọ́tò 2,000 bẹ́ẹ̀.
Wọ́n máa ṣe o, torí ó máa mú mọ́ hardship wá. So nǹkan tèmi rí sí nìyẹn. Nǹkan lé o. Ẹ báyìí náà bá rí i pé gbogbo nǹkan wọ́n, àwọn price nǹkan ń lọ sókè, ó dẹ̀ ń pọ̀ sí i. So ìjọba láti find a way of cushioning the effects in the life of people.
Àkọ́kọ́ náà, ó yẹ kán ti yọ tipẹ́ gbọ́dọ̀ pé àwọn olórí ni pé ká máa ṣe epo nílẹ̀ wa, ká máa ní refinery tó dáa. Òun ló fa okùnfà ẹ̀ nìyẹn tó fẹ́ yọ ìbá má owó ìrànlọ́wọ́ orí epo yẹn. Ìbá má ní anybody lára, ká náà ní olórí tó dára ni. Ó ti yẹ kán ti ṣe ilé ìfọpo míì tó pọ̀ lóríṣiríṣi. Kò dáa, kò bójú mu ká máa ṣe máa gba epo wá láti ìlú òkèèrè. Nǹkan tó yẹ pé bíbí la ti ń ṣe, kò bójú mu. So kò sí bá a ṣe lè ṣe é, ó pọ́ yẹn àwọn afẹ́ yọ ni, torí owó rọ̀gùnrọ̀gùn tó ń kólé lórí tó ń pè ní subsidy yẹn, ó ti pọ̀ jù. Ó ń ṣe ó fa ìpalára fún gbogbo economy wa, ọrọ̀ ajé wa. Ó fa ìpalára fún ọrọ̀ ajé wa. So àmọ̀ràn kan mi ni pé kán yọ, ṣùgbọ́n tó bá máa yọ, kán wá ibò míì tó bá máa fi tu àwọn mẹ̀kúnnù lára, kán jẹ́ kí gbogbo nǹkan, bóyá nípa ọ̀rọ̀ bí owó epo ti mọ́tò, bí wọ́n kó mọ́tò ní yanturu wọlé ni o. Ẹgbẹ̀rún 5 lè ràn nǹkan kan, kò ràn nǹkan kan, torí orílẹ̀-èdè tí ó kọjá bẹ́ẹ̀ báyìí. Gbogbo nǹkan ṣe ń lọ, ó ti wọ́n jù. Gbogbo nǹkan ọ̀wọ́n gógó ti wà ńlẹ̀ already. 5,000, 5,000 yẹn kò ràn nǹkan kan. Ìjọba gbọ́dọ̀ wá nǹkan ṣe sí wá, kán sún síwájú 10,000.
Èrò èmi, owó ìrànwọ́ yẹn kò ní wà necessary báyìí, because tí wọ́n bá yọ owó ìrànwọ́ kúrò, fuel price máa increase kọjá nǹkan tó ń sọ. And we be paying something like àwọn san bí i ₦300 above. So ẹ máa wò ó sìn, ṣé 40 million people tó ń sọ pé wọ́n máa fún ní ₦5,000 for transport support, ṣé ó máa work bọ́jú rò with price increase? What is the income rate àwọn èèyàn?
Kí ni nǹkan táwọn èèyàn ń gain? So kan tó lè wá dín pé ẹ sọ pé ẹ fẹ́ fi owó yẹn, ẹ fẹ́ fi owó kún. Tẹ bá fowó kún owó epo ń pé subsidy, one thing kò ní kò ó lè má dọ́dọ̀ àwọn tẹrù. Àmọ́ bí ìlú ṣe rí ń sìn, àmọ́ bí system ṣe rí, corruption everywhere. So ó lè má work out in the sense that owó ò ní débi tó yẹ kó dé. One ìkejì ní pé now, pending the time tí yẹ pé àwọn yẹn máa expect owó yẹn, 5,000 àti máa fún wọn yẹn, price máa increase. Ṣé ó balance pẹ̀lú iye owó táwọn èèyàn ń gbà lóṣù pẹ̀lú nǹkan táwọn máa yẹ? Tó bá tẹ̀ máa ní ok o, àwọn fẹ́ yọ owó ìrànwọ́ epo kúrò, that is fuel subsidy, wọ́n dẹ̀ máa fáwọn èèyàn ní 40 million Nigerians ní 5,000 fún transport support. Ṣé standard of living wọ́n ti meet ní pé kọ́ máa ṣe yẹn? Báwo ló yẹ ó yẹ kọ́ tẹ̀ kọ́kọ́ increase ní pé ok o, this is what we take our salary, this is what employment rate is saying, and these are what the people are gaining or having every month. So at least ó yẹ kí standard of living yẹn increase, ó yẹ pé pending the time tó máa tẹ̀ máa dóde ₦5,000, àti ẹ̀mú kó lè ní òun lè afford ₦350 fuel price.
Tèmi kàn rí sí ni pé Ọlọ́run bá tún Nàìjíríà ṣe. Báyìí kọ́ ló ti rí tẹ́lẹ̀. Ọlọ́run bá dá padà. Àwọn kan àjọba náà ń gbìyànjú, ibi tó ń yà sí ló òun ló pọ̀ jù. Ìwọ̀n tèmi rí sí ni gbogbo ẹ̀ ṣe ń lọ sókè yìí, torí àwọn míì wà tó jẹ́ pé mẹ̀kúnnù ni wọ́n, wọn ò lágbára. So epo iná sì ní ilẹ̀ wa láti àwa náà là ń ṣẹ̀dá ẹ̀, so kò yẹ kó jẹ́ pé ó lè ní wá lára tó tó pé a máa tún wá máa tún sáré tàbí máa struggle jù láti lè rí nǹkan tó jẹ́ nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ wa láti lè rí lò. So àwọn ìjọba wa náà ń gbìyànjú, ṣùgbọ́n kó túbọ̀ bá wa jára mọ́ kínní kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn aráàlú wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń pariwo. Ó nìyẹn sìn gbogbo ibi tán ti ń gbé wa tẹ́lẹ̀ ní bóyá ₦200, èló kí la wọ ₦400 la wọ̀ dé Kétu ń bí báyìí láti Ṣàgámù tẹ́lẹ̀, ₦200 ni. Ní ẹ ti ó ti lọ sókè jù. Tá a bá fẹ́ wá láti Èkó wá sí Ṣàgámù tẹ́lẹ̀, tá a bá mú nǹkan bí ₦800 dání, à wá máa wá, a máa lọ. Ṣùgbọ́n sì kò rí bẹ́ẹ̀ mọ́, kò rí bẹ́ẹ̀ mọ́. Even gan pàápàá owó tá a kó jáde lélẹ̀ ó ní mo gbé bọ́jẹ̀tì rí pé àjọwò máa tún tó wa báyìí, torí pé ó ti pọ̀ ju iye tá à ń wọkọ̀ tẹ transport yẹn ti pọ̀ jù. Ṣùgbọ́n Ọlọ́run náà la máa bẹ̀ kán bá wá nǹkan ṣe sí náà. Kò sí nǹkan kan tó ṣòro ṣe lọ́dọ̀ Ọlọ́run. Tí ẹ̀ bá ti nípinnu pé wọ́n máa bá wọn á ṣe, Ọlọ́run á darapọ̀ mọ́ wọn. Kò sásìkò tán lè bá wa ṣe. Tó bá bá wa ṣe lásìkò náà, ó wà òkè gan.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí, àfi kó ní kálukú ká ṣe sùúrù, because oríṣiríṣi ìwà tí wọ́n ń wù, táwọn olórí wa ń wù, ó kù díẹ̀ ká. Nísìnyí wọ́n lè kó máa di 300 and something ní next year, tó já sí pé tó bá fi lè make price up, wàhálà àti nǹkan bẹ́ẹ̀ pé oúnjẹ wọn, everything wọn tẹ́lẹ̀, tí kò bá fi lè di pé ó ti di three something, ó tún gbogbo ẹ̀ náà yóò tún máa dàbí pé yóò tún máa dá sí. Kọ́lọ́n sájọ máa da isá, torí kọ́lọ́n jẹ́ ọdún náà dáná la máa wí, torí a gbọ́dọ̀ máa ní kò lè da. Kọ́lọ́n sájọ ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ wọ́n pé kán jọ̀, kán má jẹ́ kí ó rí bẹ́ẹ̀, torí pé kì í ṣe tèmi nìkan, gbogbo wa pátá la máa jọ jìyà ẹ̀. So ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ wọ́n kán má jẹ́ ó rí bẹ́ẹ̀.